Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation náà ṣe ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, ní báyìí gbogbo ọmọ Yorùbá, àní ká máa jó, ká máa yọ̀ ni. Elédùmarè tuntun ṣe ohun ọ̀tun. Bẹ́ẹ̀ ni, Elédùmarè tuntun ṣe ohun ọ̀tun. Gbogbo àwọn tó ń pariwo pé na lie na lie, pé nǹkan tí àwọn ọmọ Yorùbá ń pariwo lórí rally, lórí bí wọ́n ṣe fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, pé irọ́ ni wọ́n ń pa. Ojú ẹ̀ ní gbogbo wa wà báyìí. Ọlọ́run ti wá ṣe ìyanu. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń kan sára sí Olóyè Sunday Igboho, Professor Banji Akintoye àti àwọn ọmọ Yorùbá tòótọ́ fún bí wọ́n ṣe dúró ṣinṣin lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, àní ká ṣáà máa dúró, ká máa yọ̀. Lórí ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, àwọn United Nations, wọ́n ti ránṣẹ́ pé Professor Banji Akintoye o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti rán lẹ́tà sí Professor Banji Akintoye pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, pé àwọn gbọ́ wípé wọ́n fẹ́ ṣe rally. Àwọn gbọ́ wípé àwọn ọmọ Yorùbá, gbogbo wọn, wọ́n ti jáde tán pé àwọn fẹ́ ṣe rally, kán lè fi ẹ̀hónú wọn wọ̀n. Ó ti di dandan báyìí o. Àwọn United Nations wọ́n ti kọ lẹ́tà, wọ́n ti ránṣẹ́ sí Professor Banji Akintoye àtolóyè Sunday Igboho pé kán tó bẹ̀rẹ̀ rally yẹn o, bóyá wọ́n máa wá ni o. Kí kán tó bẹ̀rẹ̀ rally pé kí wọ́n wá, kí wọ́n jọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lórí bí àwọn yóò ṣe ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, oríire ńlá gbà lélẹ̀. A ti sọ fún àwọn arábí yìí, gbogbo àwọn tó ń pariwo pé ìyá wọn MOA nìkan ló lè jẹ́ kí Yorùbá Nation dúró. In fact, àwọn kan tẹ̀ jáde tán láìpẹ́. Mò ń rí gbogbo oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ táwọn kan ń rán sí mi pé kí ló dé tí ìwọ fi ń pariwo wípé a fẹ́ gba Yorùbá Nation, a fẹ́ gba Yorùbá Nation? Ṣé ìwọ ò mọ̀ wípé ìyá wa MOA ó ti gba Yorùbá Nation fún wa ni? Mo rẹ́rìn-ín. Ó ní ìyá wọn MOA ti gba Yorùbá Nation, pé gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé Oòduà Republic ni o làwọn gbójúlé o, pé gbogbo Yorùbá Nation tẹ́yìn tí ẹ̀ ń sọ yẹn náà, pé àwọn náà làwọn ní, pé ìyá wọn MOA ti gbà á, pé ká ó yẹ kí ó ti pẹ́ kí gbogbo wa máa jó ká máa yọ̀. Àwọn náà ló tún wá jáde tán tán pariwo pé irọ́ ni o, pé gbogbo rally tí àwọn ọmọ Yorùbá fẹ́ ṣe pé ẹ̀tàn jẹ ni, pé wọ́n ń tanra wọn ni. Ẹ bá ti mọ̀ pé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá làwọn yẹn. Àwọn eléyìí wọ́n ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú ni. Ẹ má dá wọn lóhùn. Congratulations to us in Yorùbá land, Yorùbá Nation no going back. Òun ni everybody wọ́n ń pariwo báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dẹ̀ ni wọ́n ti rán àtẹ̀jíṣẹ́ sí Olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye. Wọ́n dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Professor Banji Akintoye pé bí ẹ ṣe fi àwọn ọmọ Yorùbá sílẹ̀, Ọlọ́run náà, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Àdẹ̀ wọ́n dẹ̀ tún jẹ́ ká mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá yìí tí gbogbo wa ń lépa pé ojú gbogbo wa máa dé bẹ̀, ẹsẹ̀ wa máa kan bẹ̀ lágbára léwọ́ Elédùmarè. Ní báyìí o, gbogbo ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀. Yes o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń jẹ́ ká mọ̀ wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kí àwọn ọmọ Yorùbá kí wọ́n má rẹ̀wẹ̀sì o. Bẹ́ẹ̀ ni, ẹ má rẹ̀wẹ̀sì rárá. Ẹ máa pariwo congratulations to Yorùbá Nation ni o. Ẹ máa pariwo pé Ọlọ́run máa mú wa dé ilẹ̀ ìlérí ni o. Ẹ má jẹ́ káwọn kan kan jáde láti ibì kan, kán wá tapo sí gbogbo ẹ̀ pé irọ́ ló ń pa. Wọ́n tiẹ̀ ti ń jáde tán, wọ́n ti ní na lie, na lie. Ṣùgbọ́n àwa tí a mọ nǹkan tá gbójúlé, a mọ̀ wípé Ọlọ́run wà ní ẹ̀yìn wa. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà máa pariwo pé níbo tí ẹ lóyè Sunday Igboho ọ̀hún wà gan-an. Àwọn ọmọ, báwo la pa, àwọn ọmọ àlè, ọmọ àlè ilẹ̀ Yorùbá. Wọ́n ń parọ́ ni, wọ́n ń tanra wọn ni. Ìgbà tí wọ́n ti wá rí pé kò sí information kankan tá à ń gbé jáde fún wọn láti ọ̀dọ̀ bàbá wa Sunday Igboho Òòṣà. Gbogbo wọn ó ṣà ń dùn wọ́n pé àbí plan wo làwọn ará bí ní, wọ́n fẹ́ mọ̀ ni, ṣùgbọ́n wọn ò lè mọ ìdí àbájọ nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí gan, àwa náà ti mọ̀ wípé Ọlọ́run Elédùmarè Òun ló ń darí wa. Gbogbo ọmọ Yorùbá, ẹ nílé lóko lọ́nà, ẹ má jẹ́ kí ó rẹ̀ yín o, ẹ má jẹ́ kó sú yín o. Pàápàá jùlọ bí gbogbo ẹ ṣe ń lọ ní orílẹ̀-èdè yìí, ẹ̀yin gan ti mọ̀ wípé kò sí nǹkan kan tó wà nínú wọn Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tó wà nínú wọn Nàìjíríà o. Total freedom làwa ní, la need, la ká fi kúrò pátápátá, òmìnira ta la need ká fi kúrò pátápátá nínú wọn Nàìjíríà tí ó wà nílẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n pariwo pé àwọn ìjọba yẹn, wẹ́rẹ́ ó máa tó time kan ṣá pé ká jẹ́ kí wọ́n ká wo nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára ọmọ Yorùbá náà ni o. Wọ́n ń pariwo pé ká wo nǹkan tí, pé ká fún bàbá Tinubu láyè, ká rí nǹkan tí bàbá Tinubu fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń sọ yẹn ni, ó yẹ kí ẹ ti mọ̀ pé àwọn tó ń rí jẹ níbẹ̀ ni o. Wọ́n ń rí jẹ, wọ́n ò fẹ́ kí ìjọba yẹn kó wálẹ̀ nítorí pé ó ń favour àwọn. Ṣùgbọ́n tí àwọn ọmọ Yorùbá, tí ìyà bá ń jẹ ọmọ Yorùbá, ṣé ó yẹ kí àwọn ọmọ Yorùbá kan tún jáde ní apá kan kí inú wọn dẹ̀ máa dùn? Ẹ̀kọ́ tí olóyè Sunday Igboho, Professor Banji Akintoye tí wọ́n fi yàtọ̀ nìyẹn o. Nítorí gbogbo wa la mọ̀ pé nǹkan tí olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye, nǹkan tí wọ́n gbé lọ́wọ́, pé confirm ni. Wọ́n jọ àwọn kan tó jẹ́ pé torí owó ni àwọn yẹn ṣe wá, lọ́n ṣe fẹ́ wá darapọ̀ mọ́ ilẹ̀ Yorùbá. Torí owó tán fẹ́ jẹ ńbẹ̀ ni wọ́n ṣe ń tan àwọn èèyàn. Ìdí rèé tẹ́ fi máa rí pé lára gbogbo àwọn tí wọ́n parọ́ fún bá ṣe ń sọ̀rọ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti kú sẹ́wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ sì wà nínú ẹ̀wọ̀n. Tán bá tún pè wọ́n gan, wọn kì í dá wọn lóhùn. Ṣé ẹ̀yin náà wàá rí yàtọ̀ báyìí? Anything tí Professor Banji Akintoye bá sọ, confirm ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo pé, ah, olóyè Sunday Igboho, Professor Banji Akintoye, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run Elédùmarè á túnbọ̀ máa ràn yín lọ́wọ́. Àmín o. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó parọ́ kankan fún yín o. Yorùbá Nation ti dúró. Ní rally tó ń bọ̀ láìpẹ́, ìyẹn ti wá di dandan báyìí. Congratulations to all Yorùbá self-determination leaders. Congratulations to all Yorùbá Nation agitators. Ká túnbọ̀ máa tẹ̀síwájú. Ọlọ́run Elédùmarè á túnbọ̀ máa ràn wá lọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni tàn yín o. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni parọ́ fún yín o. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni sọ fún yín pé kò sí Yorùbá Nation bí kankan o. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni sọ fún yín pé gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation yẹn pé kò sí ibi tó ń lọ. Irọ́ ni o. Ó ti wá tó àsìkò. Tó bá jẹ́ bí irọ́ ni, gbogbo àwọn ọmọ Haúsá gan ti jáde tán báyìí. Láìpẹ́ náà ni àwa náà tún ṣẹ̀ṣẹ̀ wá rí àrídájú wípé àwọn Fúlàní wọ́n yàtọ̀ sí Haúsá. Bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní gan wọ́n ń pa Haúsá bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn gan ti rí pé okay, àwọn tí wọ́n fẹ́ wò bóyá tí Yorùbá Nation, ẹ̀yin máa wòran. Tó bá ti rí pé tí Yorùbá Nation ti dúró báyìí, ẹ rí pé gbogbo wọn máa fọ́n jáde pé àwa náà a fẹ́ dá dúró. Wọ́n ń wò bóyá na lie or na play. Ṣùgbọ́n pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti ń rí pé, ah, bí ńsìn gan ni wọ́n mọ yìí pé ó ṣe a mọ̀ pé gbogbo nǹkan tí olóyè Sunday Igboho ń jà fún rèé. Àṣé orí kan tí olóyè Sunday Igboho ń jà fún rèé nígbà yẹn tó fi ń pariwo Yorùbá Nation ni o. Lára àwọn ọmọ Yorùbá gan tó jẹ́ wípé wọ́n take care serious nígbà yẹn, àwọn èèyàn bíi Oríyọmí Hamzat. Ṣèbí lẹ́nu ọjọ́ mẹ́ta lórí Oríyọmí Hamzat gan jáde pé, ah, pé wọ́n ń pa ọmọ Yorùbá, pé àwọn Fúlàní ń pariwo pé àwọn fẹ́ gba ilẹ̀ Yorùbá, pé àwọn làwọn ní ilẹ̀ Yorùbá. Ó ti pẹ́ táwa ti mọ gbogbo àṣírí yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń rí bó ṣe ń lọ ni. Ara nǹkan tá fi ní kí gbogbo wọn kí wọ́n darapọ̀ mọ́ Yorùbá Nation nìyẹn. Ká fìmọ̀ ṣọ̀kan ká lè gba orílẹ̀-èdè wa. Ẹ̀yin ọmọ Yorùbá, congratulations, congratulations, congratulations. A ní rí jù báyìí lọ lórí eléyìí o. Bẹ́ẹ̀ ni, a ó máa bẹ o. Ẹ̀yin wa, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a máa bọ̀ o, òun là ní dé bá. God bless Yorùbá Nation. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.